Ọ̀rọ̀ lórí owó ìnáà ni. Gani Adams, gbogbo àwọn tí ń bẹ lẹ́yìn yín, ẹ bá ẹ dákun, ẹ pè wọ́n wálé o, kọ́ má dá wàhálà sílẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire o. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ tún kó wàhálà bá wa ní o. Ọ̀rọ̀ lórí owó ìnáà ni. Ẹ sáà fẹ́ gbowó. Bí ìbáṣepọ̀ ẹ fẹ́ gbowó ní OPC, kí ló dé tẹ̀ ṣe jáde láti bí ọdún bíi 2, 3 tá ẹ ti wà ń lù? Ẹ sì ti pọ̀, gbogbo yín lẹ wà káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire. Ìlú tó OPC wà gan ti da oró. Ẹ mọ̀ dá sí ẹ̀rọ àfisọ́dọ̀ olóyè Sunday Igboho lẹ̀ kó máa ṣiṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ fẹ́ dá sí, ẹ̀yin náà jáde, ẹ wọnú igbó lọ, ẹ lé àwọn Fúlàní tí ń bẹ lórí ilẹ̀ wa, ẹ já lé ẹlẹ́yàwó lọ, ká fàgbọ̀ wá bẹ́ẹ̀ nìyẹn. Ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀ dáadáa, ó má ìtẹ́ wa lọ́rùn ju pé ká má rẹ̀ nìkan kan. Ìyẹn ni wípé ẹ̀ ń fẹ́ kí ọ̀rọ̀ yìí, ìjínigbé àwọn Fúlàní, ìpa ìṣekúpani àwọn Fúlàní, kí wọ́n gbé fún yín ní contract. Ó túmọ̀ sí pé olóyè Sunday Igboho bà contract yín jẹ́, kò jẹ́ kí wọ́n gbé contract fún yín. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sí Sunday Igboho, ńgbà tẹ́ ẹ̀yin kọ̀ tẹ́ ẹ gbà wálẹ̀, tí Sunday Igboho sì ń gbìyànjú láti rí i pé ipá àwọn aráabí yóò ká wa, ẹ̀yin wá bínú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Sunday Igboho. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo wa pátá là á jáde, là á gbébọn fúnra wa, tá a dáàbò bóra wa. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ sọ̀rọ̀, ṣé ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè só tẹ́ ẹ̀yin lọ́rùn? Ìbéèrè kejì ni wípé àti rí ìkan nínú àwọn mọ̀lẹ́bí yín táwọn Fúlàní pa, àbí nínú àwọn ọba yín nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀ tí ì rí nínú wọn tí wọ́n jí gbé tí wọ́n sì pa? Ó yẹ kí n sọ̀rọ̀ sí yín, àmọ́ èmi ò kí ń gbàgbé oore. Kò sí kékeré oore. Téèyàn bá ṣe mí lóore ọjọ́ kan, gbogbo ọjọ́ ayé mi wọ́n máa rántí oore náà ni. Ìjà Mile 12 tẹ́ ẹ jà, tẹ́ ẹ ṣẹ́gun, tẹ́ ẹ jẹ́ kí ilẹ̀ káàárọ̀ òjíire kẹ́yìn, òní ò ní jẹ́ ń bú yín, òní ò ní jẹ́ ń sọ̀rọ̀ ń pa yín lọ rẹpẹtẹ, tí mo ní jẹ́ ń sọ̀rọ̀ àléébù sí yín, torí pé kí ni, ẹni bá ti gbàgbé oore kò lè rántí ohun tó da nínú ayé rẹ̀. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo fẹ́ bẹ̀ yín ni, mo fẹ́ lo àpèbọ̀ fún yín. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Gani Adams ó fẹ̀ lójú ju báyìí lọ, pàápàá jùlọ ọba Ọ̀jájá ti Ọ̀ọ̀ni Ifẹ̀ àti kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Tẹ́ ẹ bá wo tí ń ṣẹlẹ̀ yìí, ẹ má jà pé ilẹ̀ káàárọ̀ òjíire sí méjì, ẹ má jà là á. Ètí ń bẹ́ẹ̀ lẹ̀ ìkọjá pé ká là á. Bẹ́ẹ̀ bá paná ogun iná ọ̀tẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí láàrin olóyè Sunday Ìgbòho àti ìbá Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀ tún kó wàhálà bá wa ní o. Ilẹ̀ káàárọ̀ òjíire yóò padà sílẹ̀ fáwọn Fúlàní láti wọlé sí wa lára dáadáa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó sì ń ṣe ká ẹ má kàkó àwọn ẹ̀yà kan ni tí wọ́n fẹ́ mú ọmọ káàárọ̀ òjíire lẹ́rú. Àwọn tó sì yẹ kó gba kó gbè wá jà, kó ja ìjàngbara wa, àwọn náà ní bẹ̀rẹ̀ sí bára wọn jà yìí o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹsá síra wọn. Ká wá bí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí bí ó ṣe paná, tá a paná rẹ̀ tí agbára wọn ò ní fi ká wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹsá sí Sunday Ìgbòho, ńgbà tẹ́ ẹ̀yìn kọ̀ tẹ́ ẹ gbà wálẹ̀, tí Sunday Ìgbòho sì ń gbìyànjú láti rí i pé ipá àwọn aráabí yóò ká wa, ẹ̀yin wá bínú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Sunday Ìgbòho pẹ̀lú adúrú èpè tí ìwọ ọba ilé ilé tó ń sẹ́ lórí ọmọ káàárọ̀ òjíire. Gbogbo àwọn ìbúra tẹ́ ẹ ti búra, àwọn èpè tó ń sẹ́hun, ṣé ò ti rí wípé orí ara rẹ ló ń ṣépèlé? Ó ti dalẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire níbẹ̀ nù, torí gbà tẹ́ ẹ̀ búra ẹ ní gbogbo tó wù kó dé, ẹ̀ ní dojú ìjà kọ ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn tẹ́ ẹ wá dojú ìjà kọ báyìí, ọmọ ogun ni wọ́n o. Ṣé ará Ghana ni wọ́n ni, àbí Côte d'Ivoire, àbí ará àwọn Boko Haram lẹ́ dojú ìjà kọ? Lórí wípé ó bẹ̀rẹ̀ sí ní jáde, ó bẹ̀rẹ̀ sí ní dáàbò bo àwọn èèyàn rẹ̀, kò sí ní tẹ́ ẹ̀ pé ẹni content creator. Bó bá jẹ́ content creator ni, ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀ dáadáa, ó má ìtẹ́ wa lọ́rùn ju pé ká má rẹ̀ nìkan kan. Ìyẹn ni wípé ẹ̀ ń fẹ́ kí ọ̀rọ̀ yìí, ìjínigbé àwọn Fúlàní, ìpa ìṣekúpani àwọn Fúlàní, kí wọ́n gbé fún yín ní contract. Ó túmọ̀ sí pé olóyè Sunday Igboho bà contract yín jẹ́, kò jẹ́ kí wọ́n gbé contract fún yín. Ó mà sí mi láàánú o. Ha, ẹni agbójú okùn lé òjẹ́ ni ẹgbà. Gbogbo ẹ̀yin tá a fi ṣe, tá a rò pé ẹ̀ ń gbalẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀ sì fọwọ́ lẹ́ràn, ẹ̀ wò lẹ̀ káàárọ̀ òjìrè tó fi ń bàjẹ́, tó fi ń bàjẹ́, tó sì kàn yín, tẹ́ ẹ̀ sì rí pọ́kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Ojú màgbà mi tì fún yín o. Ẹ wo àwọn ìlú kan tí wọ́n ti sọ dahoro, ẹ sì wá bẹ̀ gẹ́gẹ́ bí aláàbò ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ sì jókòó bẹ́ẹ̀, ẹ sì ń wòran wa. Ó kù díẹ̀ káàtó, bí nǹkan bá bàjẹ́, aláti wá ọ̀nà bá ṣe tó ni. Mo wá pè ẹ̀yin lọ́ba lọ́ba nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀yin àgbààgbà tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ jáde pa yín nílẹ̀ káàárọ̀ òjìrè. Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ káàárọ̀ òjìrè làwọn méjèèjì. Sẹ́yìn lọ́ba lọ́ba yòó nílé ìpaná rẹ̀ ni, àbí ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrè ẹ̀ nígbà àwọn méjèèjì ká ẹ wá parí tí wàá wọ̀ tí ń bẹ láàrin wọn? Ẹ tún fẹ́ sọ ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ ìjà.
Láàárín Ọ̀ọ̀ni ti Ifẹ̀ àti ọba Aláàfin Ọ̀yọ́, ẹ tún fẹ́ pín bẹ́ẹ̀ tó jẹ́ fashion. Ilẹ̀ káàárọ̀ òjìrè ò ní dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba wa, tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ̀yin tẹ́ ń bẹ lórí ipò, yálà ó jẹ́ politician, olóṣèlú, àbí ó jẹ́ ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ dákun, ẹ dá sí rògbòdìyàn tó fẹ́ ṣẹlẹ̀ yìí o. Tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní tètè gbé nílé. Ìgbòho bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní òkì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní o má ṣiṣẹ́ ẹ tìyẹ, kò ní o má dáàbò bò. Bẹ́ẹ̀ bá rìn tẹ́ ẹ bá kọra, kò sí yẹ kó jẹ́ ìjà, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ìlọsíwájú ìdàgbàsókè ilẹ̀ káàárọ̀ òjìrè àti ààbò tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè ló ṣe kókó. Ìgbà tẹ́ ẹ bá sì lè gbà wá, tẹ́ ẹ wá jáde, tó jẹ́ pé ẹni tí tó fẹ́ gbà wá náà lè tún dojú ìjà kọ, ó túmọ̀ sí pé ó tẹ́ ẹ̀yin lọ́rùn. Èyí tẹ̀ ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà, àìmọ́jáde yín ni. Bẹ́ẹ̀ yìí bá wá ń bínú, kí ni kí Àgbẹ̀kọ̀yà ó ṣe? Ìbà Gani Adams, ẹ dákun, ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn yín o. Ẹ jẹ́ kó mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ òjìrè tó ń ṣẹlẹ̀ kì í sàsìkò ìjà, kì í sàsìkò ìjà lélẹ́yìí, kì í sàsìkò ẹ̀sìn lélẹ́yìí láti ṣẹ́gun lórí àwọn bandits, àwọn kidnapper àtàwọn terrorist tó wọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ̀yin náà wo gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọ̀wọ́n oúnjẹ ń bẹ ń gbòòrò, àwọn àgbẹ̀ wa ò lè lóko, àwọn àgbẹ̀ wa ò lè rodò láti pẹja. Gbogbo ń tààrà wádìí ọ̀wọ́n gógó. Bẹ́ẹ̀ bá fẹ́ dáná oúnjẹ, gáàsì tá à ń lò ó ti do tó wọ́n tá ò lè rà mọ́. Kílò gáàsì kan ti dùn ₦2,500. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò rẹ̀, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Àìtíjẹun wa nílẹ̀ káàárọ̀ òjìrè, káti ẹ̀gbà wípé epo wọn àṣẹ kò sí, owó ò sí ta, àwọn Fúlàní náà tó ń pa wá ń pakúpa. Ọdún wo látò ṣe lè gbà? Ọ̀rọ̀ lórí owó yìí náà ni. Ẹ sáà fẹ́ gbowó. Bí ìbáṣepọ̀ ẹ fẹ́ gbowó ní OPC, kí ló dé tẹ̀ ṣe jáde láti bí ọdún bíi 2 3 tá ẹ ti wà lù? Ẹ sì ti pọ̀, gbogbo yín lẹ wà káàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè. Ìlú tó OPC wà gan ti da owó, ó sì tẹ̀ yín lọ́rùn. Àwọn ìlú kan bẹ táwọn OPC wà bẹ́ẹ̀, gbogbo yín ti kó kúrò nílùú. Ìyún pé ẹ̀ ń dúró de commandant tí ó sọ pàṣẹ fún yín pé kẹ́ ẹ múra àjálẹ̀. Gbogbo àwọn ìlú tí bẹ ń Kwara àti táwọn yìí, èwo ni OPC ò sí ń bẹ̀ òye? Ìbéèrè ni, ọwọ́ ta lẹ ti gbà kúfà lọ́dún tẹ́ ẹ jáde? Ṣèbí ìgbà tẹ́ ẹ jáde, àwọn ọmọ káàró òjìrè sì wọ́n tì yín lẹ́yìn, wọ́n dúró digbí digbí sí yín lẹ́yìn tẹ́ ẹ fi débi tẹ́ ẹ fi dàràbà, tẹ́ ẹ fi débi tẹ́ ẹ dé yìí. Bàbá wo ìpìlẹ̀ yín náà, ṣèbí ẹ̀yin náà ya lẹ́yìn ẹnìkan náà ni. Tẹ́ ẹ bá fẹ́ lọ síwájú ìdàgbàsókè ilẹ̀ káàró òjìrè, ẹ mú ti Sunday Igboho, ẹ pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́yìn náà jáde, kẹ́ ẹ wá ń tẹ́ ẹ ṣe tí ìlọsíwájú ààbò wa yóò fi péye nílẹ̀ káàró òjìrè. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fẹ́ dákun tí ń ṣẹlẹ̀ yìí náà ni o, ẹ fẹ́ ba gbogbo rẹ̀ jẹ́. Ẹnìyẹn dàbí lóògùn ẹ wá fẹ́ fọ lẹ́yìn. Gbogbo ẹnikẹ́ni tó bá gbàbọ̀dì fúnlẹ̀ káàró òjìrè, tó tún fẹ́ dákun tí ń bẹ nílẹ̀ káàró òjìrè, kò ní jèrè wọn. Gbogbo tó bá ṣe láàárọ̀ yóò bàjẹ́ ni. Tẹ́ ẹ bá ti lè wá nǹkan tẹ́ ẹ ṣe sí, ẹ dákun, ẹ mọ̀ dá sí ẹ̀rọ àfisọ́dọ̀ olóyè Sunday Igboho lẹ̀ kó máa ṣiṣẹ́ tó ń ṣe. Tẹ́ bá sì mọ̀ pé ẹ fẹ́ dá sí, ẹ̀yin náà jáde, ẹ wọnú igbó lọ, ẹ lé àwọn Fúlàní tí ń bẹ lórí ilẹ̀ wa, ẹ já lé ẹlẹ́yàwó lọ, ká fàgbọ̀ wá bẹ́ẹ̀ nìyẹn. Àìmáṣe léyìí ó fi hàn pé ẹ mọ̀ọ́mọ̀ jókòó lé mi, ẹ mọ̀ọ́mọ̀ lùkì mọ́ lé mi. Bí Ìbà Gani Adams bá tẹ̀ sọ̀rọ̀ sẹ́yìn ò lẹ́, ẹ̀yin ò lè pera yín jọ kẹ́ ẹ wá wò pé à n tí bẹ́ẹ̀lẹ̀ káàrọ̀ òjìrè, kẹ̀sì sọ fún Ìbà Gani Adams pé ibi ọ̀rọ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè ṣe lọ yóò ṣe bí àbò tiwa lẹ́ni fi gbé OPC kalẹ̀. A mọ̀ wípé yóò padà ṣàǹfààní fún yín láti ìgbà tó sì ń ṣàǹfààní fún yín náà. Ẹ wá rí nǹkan ẹ fi sọ fọmọ káàárọ̀ òjìrè ju pé kẹ́ ẹ wá jáde báyìí, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá olóyè Sunday Igboho jà pé kí ló dé tó fi jáde tó fi dáàbò bo àwọn ọmọ káàárọ̀ òjìrè, nítorí pé ẹ fẹ́ gbà ní contract. Bó bá jẹ́ pé ẹni ó gbàyàwó níyàwó lẹ́ẹ̀ fẹ́ dá sí láì gbàṣẹ lọ́wọ́ ìjọba, ẹ dá sí. Ẹni wọ́n jẹ́ ń gbèsè tẹ́ fẹ́ lọ dá sí, ẹ padà dá sí. Ẹni tó jẹ̀yàn lówó tí ò san, ẹ̀yin náà wọ́n bẹ̀ ṣe ń gbé bọ̀tẹ̀ lọ fi ń ká wọn mọ́lé, tẹ́ fi mú wọn wá síbi tẹ́ ti ń jókòó, tẹ́ dájọ́ ẹjọ́ kẹjọ́. Ó wá dìgbà tí ó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ wá ní ẹ̀dúró de àṣẹ lọ́wọ́ ọ̀tá ni. Ó dìgbà ó bá pa wá rẹ̀, ìgbà ńlá ẹ̀ tó mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ jókòó, ẹ̀yin náà ẹ wò ó. Nígbà tí mo sì sọ fún Ìbà Gani Adams bí oṣù bíi 3 sẹ́yìn tí mo ṣe fídíò lórí fọ́nrán mi, mo sọ fún wọn wípé bí wọ́n bá bí mo ṣe ń wò yìí, ìgbà tí wọ́n bá padà jáde síta, ó ṣeé ṣe kí wọ́n má níyì mọ́. Òun lẹ wá jáde báyìí o. Ẹ dákun, ìbéèrè tí mo wá béèrè lọ́wọ́ yín, ṣé ẹ ti wá níyì báyìí? Orí yìí wo lẹ wá gbà? Ẹ̀yin náà orí bẹ́ẹ̀ fọ́nrán yín báwọn ọmọ káàró òjìrè ṣe ń ṣépè tí wọ́n bú yín lórí wípé ìgbà tó yẹ ká ẹ jáde, ẹ ò jáde. Ẹ wá fẹ́ pàtàn, ta ni ò ní páàsì gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti ń wí? Ta ni ò ní tàn? Èwo ló nítàn dáadáa níbẹ̀rẹ̀ yín bẹ̀? Kí lẹ fẹ́ sọ fún wa nípa ọ̀rọ̀ Sunday Igboho tí ò ṣẹlẹ̀ sẹ́yìn náà? Èwo la àmọ̀tọ́ rẹ̀? Bẹ́ẹ̀ ṣe dá ẹgbẹ́ APC OPC sílẹ̀, èwo la àmọ̀? Bí Sunday Igboho náà bá gba ọ̀nà kan sáà náà ni ó padà jáde. Kò sẹ́ni tí ò lè ronú pìwàdà. Bó bá jówó náà ló ń wá, ẹjọ́ wá owó, àmọ́ kó rí àbò, kárí àbò ń tà fẹ́. Ìbà Gani Adams, oyè tẹ́ ẹ jẹ́ oyè àgbà ni. Bẹ́ẹ̀ bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà ti dàgbà, ẹ̀ fọwọ́ wọnú ni o.
Gbogbo tẹ́ ẹ bá bá àti gbogbo tẹ́ ẹ mọ̀, èmi náà mọ̀ wípé oore káàrọ̀ òjìrè ṣòro ṣe. Sunday Ìgbòho tó jáde náà gan fúnra ẹ̀yin náà gbọ́ bá àwọn ọmọ káàrọ̀ òjìrè nínú àwọn kan abẹ̀rù bẹ́bẹ́jẹ́ tí wọ́n fẹ́ kí àwọn Fúlàní jọba lórí wa nílẹ̀ káàrọ̀ òjìrè bí wọ́n ṣe ń bá a jà. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá ẹ̀yin náà jà lápá kan pé bójá ẹ̀yin náà ni wọ́n ní ó jáde, àwọn kan náà ó dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ń bá yín jà. Oore Yorùbá náà sọ̀rọ̀ ó ṣe àbọ̀n tí ń bẹ́ẹ̀ lẹ̀ yìí, olóyè òní lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ́. Ó yé mi dáadáa pé ìtara pé ohun tó yẹ kó wọ́n ṣe lásìkò tí wọn ò ṣe lè fi dákẹ́tẹ̀ fi wò wọ́n hàn. Ṣùgbọ́n tá a bá ro dúdú fọ̀n á họra dé egun. Olóyè Gani Adams, ẹ dákun, ẹ fọwọ́wọ́nú o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ìjà kọ́. Ẹ pé àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn yín, gbogbo àwọn tí ń bẹ lẹ́yìn yín, ẹ bá ẹ dákun, ẹ pè wọ́n wálé o, kọ́ má dá wàhálà sílẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire o. Ọ̀rọ̀ Boko Haram, ọ̀rọ̀ àwọn bandits, ọ̀rọ̀ kidnapper, àwọn Fúlàní, Islamization, òun ló ń bẹ ńlẹ̀ yìí. Èyí náà má tún gbé ti yín sí o. Bí ọ̀bà jẹ́ bẹ́ẹ̀, gbogbo wa pátá là á jáde, là á gbébọn fúnra wa, tá a dáàbò bóra wa. Ẹni ọ̀bà bá sọ fún mi gẹ́gẹ́ bí àwọn àgbà tọrùn ẹ̀ là á kọ́ wò. Àwa náà ń wòran yín o. Itú tẹ́ ẹ fẹ́ pa, bóyá ẹ fẹ́ ní kí Sunday Igboho kó padà sínú ilé ni o, kó má ṣe nǹkan kan mọ́, ẹja mọ̀. Ẹyẹ pẹ́kọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ láàrin ajé ní mọ́ ní pẹ́kọ̀rọ̀. Ibi tẹ́ ẹ bá lọ nílẹ̀ káàárọ̀ òjìrì, ẹja mọ̀. Ṣe ẹ fẹ́ kó lóye Sunday Igboho kó má jáde mọ́, kó padà sínú ilé ni? Ẹ̀yin fẹ́ jáde kẹ́yìn wá ṣiṣẹ́, kẹ́yìn wá gboríyìn. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ fi olóyè Ìbà Gani Adams sílẹ̀. Ntọ́ bá bá ẹja gbà wọlé bẹ́ẹ̀, ẹja sowọ́pọ̀ pẹ̀lú àwọn méjèèjì kí ìtẹ̀síwájú, ìlọsíwájú, ààbò àti ohun tó dáa nílẹ̀ káàárọ̀ òjìrè kó ṣeé ṣe. Ẹ dákun, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, àìsí mẹ́la ìbá wọn dá sí i àti wá dá sí báyìí. Ẹja wá nǹkan ṣe o kó tó di pé ọ̀rọ̀ yìí fẹ̀ lójújú báyìí lọ. Ájú ṣe fún gbogbo wa o. Láyọ̀ àti àlàáfíà látún pàdé. Èmi náà ni òdìmọ̀rọ̀ ọmọ olówó apẹ, òsọmọ òdì sọmọ ọba, òdì tí kì í bẹ̀rù, òdì tí kì í fòyà, ọmọ akínlòdì. Èmi gangan náà ni mo yẹ ẹ̀sẹ̀.